Bàbá àgbàlagbà yìí fipá bọ́mọ ọdún 9 láṣepọ̀, ó ló ń ṣẹ́jú sóun ni. Iléeṣẹ́ ọlọ́pàá kan lágbègbè Gagaranso níjọba ìbílẹ̀ Jádà nípìnlẹ̀ Adamawa ti sọ pé àkàtà àwọn ní afurasí ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Danladi Wari, bàbá ẹni ọdún 75 65 kan wà níbi tó ti ń ṣàlàyé ẹnu ẹ̀ lórí ẹ̀sùn ìfipábánilòpọ̀ tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ pé ẹ̀sùn tí wọ́n fi kan Danladi wáyé látàrí bí wọ́n ṣe ló fipá bá ọmọ ọdún 9 kan tí wọ́n forúkọ bò láṣìírí láṣepọ̀, èyí tí ìjìyà ńlá wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, SP Sulaiman Nguroje, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ sọ pé ọ̀dọ̀ àwọn ni Danladi wà báyìí. Ẹ̀sùn táwọn sì fi kàn án ni pé ṣe ló fipá bọ́mọ ọdún 9 kan sùn lọ́jọ́ 23 oṣù karùn-ún ọdún 2023 yìí nílé rẹ̀ tó wà lágbègbè Gagaranso níjọba ìbílẹ̀ Jádà nípínlẹ̀ Adamawa, táwọn sì ti fọwọ́ òfin mú un. Alūkkóró náà ní bàbá àgbàlagbà yìí ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun hùwà ìnítìjú náà, ṣùgbọ́n wọ́n tún ló sọ pé ọmọdébìnrin tóun bá ṣerékeré ọ̀hún ló fà á tóun fi fipá bá a sùn, nítorí pé níṣe ló ń fọwọ́ pa òun lára ní gbogbo ìgbà táwọn bá jọ wà nínú ilé. Nguroje ní Danladi sọ pé òun kò fipá bá ọmọ ọdún 9 náà sùn rárá, pé ṣe lọmọ náà kọ́kọ́ wá tọrọ 200 náírà, ìyẹn ₦200 lọ́wọ́ òun ni. Nígbà tóun sọ fún un pé òun kò ní tó iye owó tó béèrè yẹn lọ́wọ́, ló bá tún kó àwọn aṣọ kan wá pé kóun bá òun rán an lọ́fẹ̀ẹ́, tóun sì gbà á lọ́wọ́ rẹ̀ láti bá a rán an. Inú yàrá tóun àtọmọ náà wà ni ọmọ òun ti ń ṣẹ́wọ́ sóun, ó ń ṣejú sóun, tó sì ń fọwọ́ pa òun lára láwọn ibi kọ̀lọ̀fín ara. Lòun bá kúkú ṣe ìfẹ́nú rẹ̀ fún lójú ẹsẹ̀ nígbà tóun kì í ṣe akúra rárá. Alūkkóró ọ̀hún ti ṣèlérí pé gbàrà táwọn bá ti parí gbogbo ìwádìí àwọn tán lórí ọ̀rọ̀ Danladi làwọn máa ti fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ kó lè lọ́ọ́ ro àròjàre ẹnu ẹ̀ fàdájọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.